Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table. And as the news dey come, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Kò sọ́nà. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ dákan. Aláàjì wa Abdulgani Àbòtó, ẹ wo kú tó pa bàbá. Nàìjíríà kó orí burúkú títí wọn, wọ́n fi pa bàbá bàbá dànù. Nàìjíríà fi orí burúkú tí wọ́n ń ṣe, wọ́n fi orí burúkú títí wọn, wọ́n fi kó bàbá bọ́ bàbá látara ọ̀nà tí ò dáa, látara ọ̀nà tí ò dáa. Ẹ̀rí accident tí bàbá ní àgbàrá wọn láwọn dá títì, àwọn títì orí ibú, àwọn títì tó jẹ́ pé pàkúté ikú ni fún gbogbo mẹ̀kúnnù. A sì ń pariwo, wọn àbá wa dá sí. Olódélẹ̀ yẹn o, òun ló délẹ̀ yẹn o. À ń pariwo, wọn àbá wa dá sí. Alhaji Wadu Gẹ̀líj Àbòtó, ọmọ kékeré ni wọn. Kọ́lọ̀ ń dàgbọ́n bá wa fọ̀run kẹ́ wọn, kọ́ bá wa ṣekú nísinmi fún wọn. Ibi tí bàbá yẹn gbà kọjá nígbà tí bàbá ń padà bọ̀, òjò rọ̀, òjò ti gbé títì lọ, bàbá lọ kó sínú kòtò. Ṣé Nàìjíríà kan ló kó bá bàbá? A sì ń pe gbogbo àwọn àfáà wa sí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n kọ tí ọ̀gbìn látara ìjẹkújẹ. À ń pe gbogbo wọn pé ẹ máa bọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ àjọgbà wọn la. Ẹlẹ́bọ làwọn tí ń béèrè Yorùbá Nation, ẹlẹ́bọ lọ́pọ̀ ń bẹ, Kírísítẹ́nì lọ́pọ̀ ń bẹ. Ṣé ẹ̀yin dá sí wọn lẹ́yìn? Ẹ̀yin dá sí wọn lẹ́yìn? Nígbà tèmi dá sí, ṣé wọ́n lé mi? Bàbá wa Chief Imam Yorùbá nílọrin, nígbà tí wọ́n dá sí, ṣé wọ́n lé wọn? Ẹ kú òǹdí àbòsí, ẹ jìnnà sí àbòsí ṣíṣe, ẹ jìnnà sáà. For us to be calling for Yorùbá self-determination, we are claiming our right. We are claiming our right. Is under 1999 constitution, that scam constitution. In that béèrè ó ń bẹ́ẹ̀ ní constitution yẹn. Àwọn ọ̀bájọbajà, àbájọbajà, ìjọba ní bá wa jà, ìjọba ní bá wa jà. Tíjọba ọba bá wa jà ni ìta béèrè gẹ́gẹ́ bí ẹ̀tọ́, ó yẹ kíjọba ó ti pè wá sí round table pé kí lẹ fẹ́ o, ìtẹ́ ń béèrè yìí, ẹ jẹ́ á yanjú ẹ̀ báyìí, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Kódà kíjọba ó tiẹ̀ wá sọ fún wa pé àwọn máa make gbogbo ń tá a bá láa fẹ́ tí wọ́n Nàìjíríà ó fi tó, tí ó fi dúró tàbí ní lọ, àwọn ṣetán láti ṣe. Ṣèjọba gbègbèsè? Ìjọba jẹ ní ń pa. Tó jẹ́ pé ẹfẹ́ o, ẹ̀kọ́ o, wọ́n ṣetán láti ṣe tẹ́ ẹlẹ́fẹ̀ẹ́ lé lórí. Àwọn ASUU strike going to a year, wọ́n rí nǹkan kan ṣe sí. Ọmọ tí wọ́n lè graduate ní diaspora, ọmọ tí wọ́n ń graduate, ṣé gbèsè ayé nìyẹn? Wọ́n rán àwọn ọmọ wa tí wọ́n jẹ́ sọ́jà, tí wọ́n jẹ́ military, tí wọ́n jẹ́ uniform men, wọ́n rán wọn lọ sójú ogun. Wọ́n àdẹ̀ fún wọn ní equipment tó péye, wọ́n lọ pa àwọn ọmọ wa dànù. Wọ́n lọ pa àwọn ọmọ wa dànù lójú ogun. Wọ́n dẹ̀ ń gbé bọ́jẹ̀tì owó ńláńlá jáde fún àwọn nǹkan ìjà ogun lójoojúmọ́ nígbà tí ò sétò, nígbà tí ò sí ètò. Ọlọ́run ló mọ iye àwọn sọ́jà tí wọ́n jọ ọmọ wa tí wọ́n ti bógun lọ. Olúwa ló mọ iye ọlọ́pàá tí wọ́n jọ ọmọ wa tí wọ́n ti bógun lọ. Gbogbo billions of naira tí wọ́n ń gbé jáde pé kí wọ́n fi máa ra nǹkan ogun, níbo lówó yẹn ń wọlé sí? And people are calling for one Nigeria, one Nigeria. Is this your one Nigeria? One Nigeria at age of 62.
One Nigeria at the age of 62 that cannot afford to employ people. This is your one Nigeria. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí Yorùbá Nation tá à ń béèrè. Ẹ̀yin ìyẹn wa, ẹ̀yin brother wa, ẹ̀yin sister wa, tẹ́ ẹ gbé jù wá lọ, tẹ́ ẹ ń wo program wa, tẹ́ ẹ ń tẹ̀lé wa, accepted. Àwọn èèyàn wa lè máa búyàn, wọ́n lè máa bújọba, wọ́n lè máa bú lọ́balọ́ba. Yorùbá Nation kọ́ lọ́sẹ̀ yìí o, àjọ ní Yorùbá Nation ni o. That is my own point for you. Àwa tá à ń ṣe program, àwa la lè ṣẹ̀yìn látara bó ṣe ń ká wa lára pẹ̀lú àwọn tá à ń ṣe. If you want to attack, don't ever attack Yorùbá Nation. Attack people doing Yorùbá Nation. That is my point for you. Tẹ́ ẹ bá fẹ́ attack, èmi ò ní. Nígbà tí mo lọ bá kanú àwọn àgbààgbà fà, tí mo lọ ṣe grassroots awareness fún àwọn àfáà náà, mo kó àwọn materials, àwọn disc àtàwọn Yorùbá Gẹ̀ẹ́sẹ̀, mo lọ kó fún wọn. Wọn láwọn ọgbàwé, mo wá fún wọn ní disc. Bàbá yẹn ní láti sọ fún mi pé àwọn táwọn bá ti gba ìwé yẹn, àwọn ti support Yorùbá Nation, àwọn ọ̀dẹ̀ fẹ́ support. Mo wá sọ fún wọn pé bàbá wa lẹ jẹ́, àgbàlagbà ní, ambassador lẹ jẹ́ ní Nàìjíríà fún Kuwait. Bàbá, èmi ò ní kẹ́ ẹ má tako Yorùbá Nation. You are free to against Yorùbá Nation, ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ tako, ẹ gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Ẹ gbà, ẹ lọ wò ó. Tẹ́ ẹ fẹ́ tako, ìwọ tó o bá fẹ́ tako nǹkan, you have to join that particular organization first láti lè mọ kí lọ fẹ́ tako níbẹ̀. Ẹ darapọ̀, ẹ study tẹ́ fẹ́ tako, ẹ kàn tako Yorùbá Nation blindly. Wọ́n Nàìjíríà tó yẹ kẹ́ ẹ tako, ẹ tako mọ́, ẹ tako mọ́. I can say it practically. Ó ní iye billions of naira tọ́básanjọ́ lòun fi ṣe náà náà ṣe náà dúró dè ní Ọlọ́run. Yorùbá Nation is not a scam. One Nigeria is a big scam. Ẹ lọ béèrè, ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo èèyàn ló ń béèrè. Everybody knows that. Ó ní iye billions of dollar tọ́básanjọ́ ná lórí ọ̀rọ̀ electricity. Kí ni outcome? Since 1960, Yorùbá Nation wá lọ wọ́n Nàìjíríà, ó lọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, kẹrin, tó fi wá gbé 62, tó fi gbé 62, ayé àwọn èèyàn sì ń bàjẹ́. Nàìjíríà láti ń lọ bẹ́lọ̀ ní church àti mosque pé Ọlọ́run dákun, jogún àìsíkì fún mi, oúnjẹ tí ń jẹ láàárọ̀ ọ̀la, Ọlọ́run pèsè ẹ̀ fún mi. Nàìjíríà láti ń ṣàdúrà. Àdúrà burúkú làdúrà yìí. Ìlú tí ọba ti ní láárí ni wọ́n ti máa ń ṣerú àdúrà yẹn. Tí ìlú bá ní láárí, èèyàn ò ní ṣàdúrà Ọlọ́run fún mi lóúnjẹ, Ọlọ́run jẹ́ n rí ṣe, Ọlọ́run jẹ́ n róúnjẹ jẹ. Ijó ní Saudi bẹ lọ́run, ijó ní ṣé Saudi máa pẹ́ mọ́sálásí? Aláwọn èèyàn ní Saudi dáadáa, tó o bá pẹ́ jù nínú mosque, security ló máa lé ẹ síta ní Saudi. Ní Saudi, tó o bá pẹ́ jù nínú mosque, security ló máa lé ẹ síta. Nàìjíríà làwọn èèyàn ti ń lo láti ń lo wákàtí 6 nínú mọ́sáàsì. Nàìjíríà làwọn èèyàn ti lọ sùn mọ́sáàsì torí pọ́n fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀, torí òṣì, torí ìyà tí ń jẹ wọ́n. Sọ́nà lọ́wọ́ fi ìyà jẹ wá ni. Wàláì, mo fi Ọlọ́run búra, Ọlọ́run ò fi ìyà jẹ wá Nàìjíríà o. Àwọn olórí yìí ni wọ́n fi ìyà jẹ yín o. Tẹ́ ẹ̀ bá mọ̀, if you don't know, better wise now and join Yorùbá Nation. Ọlọ́run kọ́ ní fi ìyà jẹ yín ní Nàìjíríà. Ọlọ́run fẹ́ràn wa gán. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa lépo. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa ní mineral resources. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa ní crude oil. Ọlọ́run fẹ́ràn wa ló fún wa ní àwọn nǹkan oko tó dáa. Àwọn kẹ́ni tá a bá pín, ìyà ó jẹ wá.
Máa ṣe analysis kan fún yín lálẹ́ yìí, ìyà ò lè jẹ wá kọ́bọ̀. Ẹ yé mú mi, mo ń bọ̀, I'm coming.
Ìwọ ni àmì àṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni ẹ ó wá fi ẹ́ jọba ohun gbogbo.
Wọ́n ní ìyà ó jẹ wá tá a bá pín. Mo fẹ́ bi í léèrè, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀yin tẹ́ tún máa wo program yìí. Ní Nàìjíríà lénìí, èló ni wọ́n ń ta lítà petrol? Lítà petrol, èló ni wọ́n ń ta lítà petrol ní Nàìjíríà lénìí? Wọ́n ń ta lítà petrol ní one, let's say one, kájẹ ká sọ ká fi sí 200 naira lítà petrol. Kò tó bẹ́ẹ̀ o, kò tó bẹ́ẹ̀ o. Mo tún fi owó kún ní o, mo fi kún owó yẹn ní o, kò tó bẹ́ẹ̀ o, bíi 168, 170. So báyẹn náà ṣe ń tà. Ṣùgbọ́n ká wá sọ pé wọ́n ń ta lítà petrol ní ₦200, epo pupa, agolo epo pupa kan lẹ́ẹ̀lì tílẹ̀ mọ́yìn is ₦250. Agolo epo pupa, agolo epo pupa tá a fi máa ń ṣe ọbẹ̀ is ₦250. Ẹ wo iye agolo epo tá a máa yọ nínú 1 litre of petrol. Ọmọ ọgbọ́dọ̀ tó agolo mẹ́ta, ọgbọ́dọ̀ tó agolo mẹ́ta ní iye agolo epo tá a máa yọ kúrò nínú 1 litre of petrol. Ẹ dákun, àwọn tí wọ́n níyà máa jẹ wá, tó bá lọ jásí pé epo pupa nìkan, ọ̀pẹ nìkan la bá gbájúmọ́ nílẹ̀ Yorùbá. Ṣebí ilẹ̀ Yorùbá náà ti wá mú Nàìjíríà, ilẹ̀ Yorùbá, àwọn Malaysia tí wọ́n ń produce epo jù lágbàáyé lénìí, ilẹ̀ Yorùbá náà ti wá mú ẹ̀yìn náà o. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá mú ẹyin. 170 ni wọ́n ń ta 1 litre of petrol. Epo pupa sì rèé, wọ́n ń ta epo pupa agolo kan, agolo mílìkì epo pupa is ₦250. Agolo mílìkì epo pupa is ₦250. Ẹ wá wo iye agolo mílìkì epo pupa tá a máa yọ nínú 1 litre of petrol. Ó túmọ̀ sí pé tó bá lọ já sí pé tílẹ̀ Yorùbá bá dá dúró, tá a bá mójútó pé ọ̀pẹ lásán, ọ̀pẹ nìkan la fẹ́ mójútó láti máa gbìn nílẹ̀ Yorùbá, yóò máa fìdí gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá. Tẹ́kọ̀ọ́ tó gbin ọ̀pẹ, tí Ìbàdàn tó gbin ọ̀pẹ, tí Ọ̀ṣun tó gbin ọ̀pẹ, tí Ògùn tó gbin ọ̀pẹ, tí Oǹdó tó gbin ọ̀pẹ, tẹ́kìtì tó gbin ọ̀pẹ, kì í sọ̀pẹ 1 acre, kì í sọ̀pẹ 2 acres o. Káwá máa produce epo pupa yẹn ní larger quantity láti máa supply rẹ̀ sí àwọn other country. Ẹ wo iye tí ó máa wọlé. Owó tí ń bẹ lórí epo pupa lásán ó ju iye tí ń wọlé lórí petrol lọ. 25 litre of epo pupa now is ₦30,000. Èló ni 25 litre of epo petrol tí Nàìjíríà wọ́n Nàìjíríà gbójúlé? Petrol, 25 litre of petrol, tẹ́ ẹ bá ro 10,000 yóò kún. Tẹ́ ẹ bá ra petrol 10,000, ó máa kún 25 litre. Tẹ́ ẹ bá ra petrol pé ẹ bá ń ta petrol 10,000 sínú 25 litre, ó máa kún. Epo pupa now is ₦30,000 per 25 litre. So kí ilẹ̀ Yorùbá kọ́ wá jẹ́ pé epo pupa gẹ́gẹ́, epo pupa nìkan la fẹ́ mójútó, pé òun la fẹ́ máa fi ṣe ọrọ̀ ajé o. Ẹ wo ìdí ilẹ̀ Yorùbá máa generate. Ilẹ̀ wa dáa láti gbin ọ̀pẹ. Láì gbin ọ̀pẹ, ọ̀pẹ hù nílẹ̀ Yorùbá. Ọ̀nà orí àfẹ́gbàjẹ́ yìí o. Bọ̀dá mi ẹlẹ́nu ẹlẹ́nu rẹ́sọ̀ tí ń pariwo ìyá ọjà wọn, ìyá ọjà wọn, nígbà tó jẹ́ pálá alápá akéni, ìyá òsè ní jí ọ́. Bọ̀ jẹ́ pé ọ̀lẹ ni wọn náà, ọ̀láyà òìsọ máa kin òjò ní ọ́.
Dèdèrè òpònú pariwo yọ ìyọjà wọn, ìyà tí ó bá jẹ wọn lé yín kọ́ máa pariwo kiri. Ọlọ́run ṣe oríṣiríṣi nǹkan fún alẹ́ Yorùbá. Wèrè tó ń pariwo pé ìyà ọjà wọn ká má lọ wọ́n Nàìjíríà lọ́dà, òpònú ní ẹ́. Ìyàwó ní ń jẹ ọ́, ìyàwó ní ń jẹ ọ́ nígbà tó kàwé. Tó o bá kàwé tó o lè rí sí dáadáa, wàá mọ̀ pé ìyàwó lè jẹ. Ọ̀rọ̀ ọ̀pẹ nìkan lásán yẹn o. Àwọn nǹkan ọ̀gbìn míì pọ̀ bẹ́ẹ̀ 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 o. Àwọn nǹkan ọ̀gbìn míì pọ̀ pọ̀ ọ̀pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Tá a bá mójútó ọ̀rọ̀ oko dídá lásán, kí lẹ́ ń sọ yìí? Wọ́n Nàìjíríà mọ̀ sétí, wọ́n Nàìjíríà kò lè dára, Nàìjíríà ò lè dára rẹ̀, wọ́n à lè dára wọn bọ́. Ìjọba ti dàrú mọ́ wọn lọ́wọ́. Aláìsàn ni wọ́n ń gbé sórí ìjọba. Aláìsàn, àwọn aláìsàn, àwọn aláìsàn, alábòsí ni yín. Inna Allaha la yaslimu nasa shay'an walakinna nasa anfusahum yaslimun. Kí ló dé tẹ̀ ń ṣàbòsí àwọn èèyàn náà? Let us call a spade a spade. Let us call a spade a spade. Alábòsí ni yín. Ẹ̀ ń ṣàbòsí àwọn mẹ̀kúnnù, ẹ̀ ń ṣàbòsí mẹ̀kúnnù. Ìkà ni yín, olè ni yín, ọ̀dájú ni yín, iṣẹ́ ní re. Gbogbo ẹ̀yin tẹ gbogbo ẹ̀yin tí ẹ ń lo ẹ̀tọ́ mẹ̀kúnnù lọ́nà tí ọ̀tọ̀, àwọn ọmọ ọlọ́mọ láwọn ń lọ. Ilẹ̀ Yorùbá is a great nation. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá máa lọ.
Glorious woman, freedom fighter, freedom fighter.
Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá máa lọ.
You are such a
Kò lè sí jẹ́ ìsìn nílẹ̀ Yorùbá. Tílẹ̀ Yorùbá bá dá dúró lénìí,
akíkanjú.
ọ̀nà wo ni jẹ̀sìn fẹ́ gbà ṣẹlẹ̀ o? Àwọn ẹlẹ́bọ sọ wá di ẹlẹ́bọ, wọ́n sọ wá di ẹlẹ́bọ. Igbó lọ ṣẹbọ, ẹbọ títí ẹgbẹ́ ojú àwọn tó ń pè lẹ́lẹ́bọ lọ, wọ́n sọ wá di ẹlẹ́bọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń sọ pé àwọn èèyàn sọ àwọn di ẹlẹ́bọ, ẹlẹ́bọ bí làwọn náà o. Ẹlẹ́bọ wulẹ̀ ni wọ́n tẹ́lẹ̀ o. Àbòsí tó fẹ́ ṣe lọ́jọ́ kí wọ́n sọ pé àwọn kan fẹ́ sọ àwọn di ẹlẹ́bọ o. Àbòsí ló fẹ́ ṣe o, àbòsí ló fẹ́ ṣe o. Èmi ò sọ pé àwọn èèyàn wa ò ṣàṣejù, mo tó ń tún sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń béèrè Yorùbá Nation, bí ṣe ń ká wa lára la ṣe ń sọ̀rọ̀. Àwọn èèyàn wa lè ṣàṣejù lórí ọ̀nà tí wọ́n ń gbà béèrè Yorùbá Nation o, ṣùgbọ́n kì í ṣe ká wá máa sọ pé Yorùbá Nation ò dáa. Àwọn tí wọ́n ń sọ yẹn ní kẹ́ ẹ jẹ́ ká máa ṣe kí ni, àwọn ní kẹ́ ẹ challenge, àwọn ní kẹ́ ẹ máa fún lésì. Èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí, tí n bá sọ̀rọ̀ tí ó tọ́ jáse ju ọ̀rọ̀, èmi ní kẹ́ ẹ bá wí, èmi ní kẹ́ ẹ fún lésì, èmi ní kẹ́ ẹ reply. Ẹ má condemn Yorùbá Nation. Yorùbá Nation is our joint project. If you don't know, ṣé tá a bá gbalẹ̀ Yorùbá, ṣé àwọn ọmọ mi nìkan ni ó wà ń bẹ̀ ni? Ṣé ìran mi nìkan ló wà ń bẹ̀ ni? Ìran èmi àti ẹni ọjọ́ wà ń bẹ̀. Tó o bá sí ní Nàìjíríà, tó o sì lájò, tó jẹ́ pé àjò lọ wà, sáwọn ọmọ rẹ ò ní rántí ilé níjọ́ kan pé bàbá wa ìlú báyìí ni wá, ẹ jẹ́ káwa náà wá lọ visit ìlú bàbá wa.
It is not by power.
Yóò dá fún yín, brother mi Azeez Maruf Bọ́lájí. A ní rọ́bà, a ní kòkó, a ní kọfí, a ní cotton, palm oil bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn, if you venture in it, àmọ́ èrè tá máa generate. Kí wọ́n sọ fún ìyá ẹ̀yin Èkó, rọ́bà nìkan yóò mójútó; ẹ̀yin Ògùn, ẹ̀yin amójútó kòkó; ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin amójútó palm oil; ẹ̀yin Ọ̀ṣun, ẹ̀yin amójútó kọfí. Tí wọ́n pè bẹ́ẹ̀ ní state by state, so kò ní níye táwọn generate. Dẹ̀dẹ̀rìn lébi ọ̀pá wọn, ebi ọ̀pá wọn táwọn bá lọ, ebi náà ní ọ̀pá ọkù wèrè òpònú.
Mo ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform, on the 10 ó ní olóyè máa ṣe birthday, ó ní birthday olóyè. So on the 10 yẹn, a fẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n jẹ́ ká pàdé ní ìlú Ìgbòho, nílùú Ìgbòho. A fẹ́ kí gbogbo àwọn èèyàn wa pátá tí wọ́n fẹ́ràn olóyè, tí wọ́n sì fẹ́ràn òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, a fẹ́ ká pàdé nílùú Ìgbòho lónìí 10 fún ètò àdúrà pàtàkì lórí Sunday ọmọ Adéyẹmọ fún ọjọ́ ìbí rẹ̀. Kò sí nílé lóòótọ́, ṣùgbọ́n nínú òlu yẹn, a fẹ́ kí wọ́n mọ̀ pé Sunday ọmọ Adéyẹmọ, ọmọ Yorùbá ò padà lẹ́yìn rẹ̀. A fẹ́ kí wọ́n mọ̀ nínú ìlú wọn pé ọmọ Yorùbá ò padà lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ. A fẹ́ kí wọ́n gbàlejò wa lọ́jọ́ náà, kí wọ́n lè mọ̀ pé Yorùbá lè ti máa dalẹ̀ àwọn aṣáájú ogun látẹ̀yìnwá o. Eléyìí ò rí bẹ́ẹ̀ o. Pẹ̀gúnrún ní Sunday ọmọ Adéyẹmọ. Yorùbá ò sì ní dalẹ̀ Sunday ọmọ Adéyẹmọ láéláé.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.